Fídíò yìí, a máa play orin tó wà lójú screen, then a máa ṣàlàyé bá ṣe ń play ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ní gìtá sílé tẹ́ ẹ̀dẹ̀ bá ṣe ń ta, so fídíò yìí máa fi ṣàlàyé ọ̀nà ìbẹ̀rẹ̀ tẹ́ máa fi ń ta gìtá. So ọwọ́ kọ̀ọ̀kan ló ní nọ́mbà tiẹ̀. Ọwọ́ eléyìí ní nọ́mbà 1, ọwọ́ eléyìí ní nọ́mbà 2, ọwọ́ eléyìí ní nọ́mbà 3, ọwọ́ eléyìí ní nọ́mbà 4. So gbogbo ọwọ́ ló ní nọ́mbà tiẹ̀. Ọwọ́ nọ́mbà 1 yẹn, ó lè ta eléyìí tó wà nísàlẹ̀, ó lè ta ká má dì mọ́lẹ̀. So ó lè ta eléyìí, ó lè ta eléyìí, ó lè ta eléyìí, ó lè ta eléyìí, ó lè ta eléyìí. Ẹ dì mú mọ́ irin, tẹ́ bá ti dì mú mọ́ irin, ìgbà yẹn ló máa dún dáadáa. Ẹ gbọ́dọ̀ gbọ́wọ́ lé mọ́lẹ̀ máa rin o. So ó lè ta eléyìí, ó lè ta eléyìí. So nọ́mbà 1 ní bíbáyìí ló ń ta. Then number 2 inú ìwo kejì ló ń ta. Wọ́n máa ń pè ní fret eléyìí. So first fret eléyìí, fret number 1, then fret number 2, second fret. So eléyìí lè ta eléyìí, ó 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 lè ta eléyìí. Tó ìkejì nìyẹn. Then kẹta eléyìí, á lè ta eléyìí. So tẹ́ bá di mú, ẹ dì mú irin tó wà jọ ẹ̀, third fret eléyìí. So ó lè ta eléyìí, ó lè ta eléyìí, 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 eléyìí. Okay, number 4, ó lè ta number 4 eléyìí. Irin kékeré tó wà nísàlẹ̀ pátápátá eléyìí o, irin kékeré sàlẹ̀ number 4 nìyẹn, ó lè ta eléyìí, ó lè ta eléyìí, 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 eléyìí.
String mẹ́fà ló wà níbí báyìí. So string tìsàlẹ̀ pátápátá tó tẹ́rín jù lélẹ́yìí. So 0 nìyẹn. So tó bá yẹ pé wọ́n kọ 0, tán bá kọ 0 tán gbé sórí string tó wà lókè pátápátá, òun nìyẹn 0. 0 túmọ̀ sí wípé ẹ ní ìdìmú rárá ni o. Ẹ kàn máa tá látẹ̀yìn bí. So tán bá gbé 0 yẹn sórí eléyìí tó wà lókè pátápátá, tán gbé sórí nọ́mbà, tán gbé sórí the tán gbé sórí eléyìí, máa ya fọ́tò ẹ̀ sórí, ẹ rí fọ́tò ẹ̀ lórí screen. Tẹ́ bá ti di eléyìí mú mọ́ irin, ẹ gbọ́dọ̀ dì mú lórí irin gangan lẹ́yìn ẹ̀ kó súnmọ́. Ẹ dì mú mọ́ bí eléyìí, kẹ́ wá ta eléyìí tó gbẹ̀yìn, eléyìí tó wà nísàlẹ̀ náà bí eléyìí. Ohùn á yàtọ̀. So yẹn ni 1 lórí string tó wà lókè pátápátá. Bá ti rí eléyìí tán kọ bí nọ́mbà 3 bí eléyìí tán gbé sí ibi tán gbé sí lórí fọ́tò yẹn. So ọwọ́ ibi ìbàlẹ̀ lẹ máa gbọ́wọ́ sí. So irin ìsàlẹ̀ lílé tókè nọ́mbà 3 torí ọwọ́ kẹta nọ́mbà 3. Then ẹ dì mú mọ́ irin tó wà níwájú ẹ̀ níbí. Ẹ wà tá láti oyin gangan lẹ máa ta ń bí. Ẹ ta eléyìí tó kù eléyìí yẹn lẹ máa ta. So bó ṣe ń work nìyẹn. Bí mo ti ṣe ṣàlàyé, irin tó wà lókè pátápátá yẹn ni eléyìí tó tínrín jùlọ, eléyìí tó wà nísàlẹ̀ kẹ̀ ló le jù. So ó dorí kodò ni. So kẹ́ ẹ níyẹn lọ́kàn. Bá fẹ́ play ṣé mi náà rè Olúwa. So number 1 àkọ́ gbé wá, number 1 lélẹ̀. Then 3. Then number 1. Then number 3. Then wọ́n fẹ́ play Olúwa. Then wọ́n gbé sí 1 yẹn sórí bíbá yẹn. O 3 bíbá yẹn. 2, then 1 again. So àwòrán yẹn máa wà lójú screen. Ẹ̀ẹ̀kan lè máa ta gbogbo ẹ̀ papọ̀. So bórin bá ṣe kọ lẹ ṣe máa ta. Tẹ bá ta ìkan, ṣé mi náà rèé, tẹ bá débi ṣé mi náà rèé yẹn, ẹ slow down torí wípé ẹ kàn lè sọ pé ṣé mi náà rèé Olúwa, kẹ ta gbogbo ẹ̀ kíákíá. So bórin bá ṣe wọ́n bá ṣe ń kọ náà lẹ ṣe máa ta tẹ̀lé. So tẹ bá dé di guitar, ẹ ní ìdá tí tune yẹn kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa ta. So app tẹ máa fi tune yẹn náà ló wájú lójú screen. Then tẹ bá ti download the app yẹn, then tẹ bá ti ṣí app yẹn lórí fóònù yín, then tẹ bá ti ń ta àwọn kan, àwọn irin wọ̀nyẹn, app yẹn á máa show bí irin yẹn correct àbí kò correct. Tó bá yẹ pé kò correct ni, ẹ wá sí bíbáyìí, àwọn kìnìún tó máa ń yí lókè bíbáyìí, ẹ wá irin tó jẹ́ wípé app yẹn sọ pé kò correct, ẹ yí síwájú àbí kẹ́ ẹ yí sẹ́yìn títí tí app yẹn máa fi sọ fún yín pé ó correct. Tẹ́ bá sọ fún yín pé ó correct, tẹ́ wá ẹyọ kọ̀ọ̀kan lẹ́ máa ṣe mẹ́fẹ̀ẹ̀fà, ẹ ṣe kínní, ẹ ṣe kejì, ẹ ṣe kẹta, ẹ ṣe kẹrin, ẹ ṣe karùn-ún, ẹ ṣe kẹfà. Tẹ́ bá ń tune guitar, ẹ gbọ́dọ̀ di àwọn eléyìí mú mọ́lẹ̀ o, ẹ kàn máa ta wọn ni. Tẹ́ bá ní kẹ́ tune E, E lélẹ̀, eléyìí, A, eléyìí, D, eléyìí, G, eléyìí, B, eléyìí, E. So E, A, D, G, B, E. Ní pé ká tune ní guitar, bá ti wá ṣe mẹ́fẹ̀ẹ̀fà tẹ́ bá, so a máa dún bó ṣe yẹ kó dún. Torí tẹ́ bá ṣe yẹn, tẹ́ dédé ń play orin, á dàbí ẹni pé bẹ́ẹ̀ kan tí ẹ ń play gbogbo ẹ̀ dáadáa, a máa dún bálabàla.